Àwa kan ń ṣẹ̀fẹ̀ ni, ẹ̀yin lẹ lókè o.
Èmi sì ni òfilẹ̀.
Ẹni gbéwúrẹ́ bá sọnù lómù kẹ́ ẹ̀ máa lọ̀ mí, ta ní í ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran? Bádìí ẹ bá sọnù lómù kẹ́ ẹ̀ máa lọ̀ mí, ta ní í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ? Bọ́mọge bọ́múláǹtì bá sọnù lómù, ẹ má fẹsẹ̀ wá mi, ẹlẹ́ṣin ni ẹ máa fi wá mi kiri. Ókì ni èmi kọ́ o.
Olè.
So on that note, we will invite the veteran, Bàbá wa Ajobiewe, to come on stage. A máa fi máìkì kan síbẹ̀ yẹn, tó bá ní request tí ò mọ̀ kọ agboolé wọn àbókì ilé wọn, you can make a request, wọn ó sì kì í délédélé. Bàbá Ajóbíewé, ẹ mọ̀ bọ̀, ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́.
Bọ̀ bí bàbá ṣe ń bọ̀ yẹn, èmi fẹ́ bólá wà.
Aha, Èkó la wà báyìí, so Èkó la fi bẹ̀rẹ̀.
Èkó láti bẹ̀rẹ̀.
Ìlú Èkó, Èkó sì ń dọ̀tun, Èkó ń ṣe bẹ́bẹ́. Èkó la wà báyìí, so gbogbo ohun tá a ṣe lónìí yìí, a kọ́kọ́ fi ìbà fún ibi tá a wà ná ká tó mọ lọ sí gbogbo ìpínlẹ̀ tó kù, torí ibi tá a ti ń jẹun rèé. Àwọn ìyá wa tán dẹ̀ represent Èkó náà, wọ́n ń bẹ́ ń jókòó. The acting commissioner for culture and tourism, Lagos State, she's right there. Ẹ bá wa fún wọn látẹ̀wọ́.
Bàbá ń fún nílùú o, ẹ dákun, ẹ jọ́.
Ó yẹ bá wó nílùú àti òrora mọ support bàbá lẹ́yìn ní báwọn báwọn. Ẹ ṣeun.
Ẹ ní àwọn ń bọ̀ lórí irin omi, mo ní ara àlá, ara àlá lérí omi. Ọlọ́run mọ̀ ṣàánú mi, Ọlọ́run mọ̀ gbà mí ní àwọn òwájú ń wẹ̀ yìí lọ́ọ́ ṣàánú ra o. Aláàjì Kollington lẹ́yìn odò yìí, èèwù ló ti rà ní ìlú ra lọ́hùn lọ́hùn ṣàánú ra o. Ah. Yeah! Lónìí mo kọ́kọ́ rí ibà fọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ọlọ́run aláwùrà bí dákun mọ́ padà lẹ́yìn tiwa. Èmi àjọbí ewé díàrẹ̀ mú bàbá láǹtàgbà. Ìbà fún Olódùmarè, ọba tó dá mi, ó fún mi lójú, ó ní mọ̀ fìrí, ó fún mi létí kí n fi gbó, fún mi lẹ́nu kí n lè fi sọ̀rọ̀. Ọba tó fún mi láǹfààní kí n lè máa fẹnu ọ̀hún náà kọrin, èmi ààrẹ mú mojúbà lọ́dún Olódùmarè. Wọ́n ní bàbá dé dé délé délé délé, olórí ilé náà kọ́kọ́ kí o máa yí lára o. Ewúrẹ́ rẹ wọlé kó kàgò, ewúrẹ́ àdì múmú so. Bí àgùntàn bá wọlé tí ó kàgò àdì múmú so, èmi ti wọlé mo kàgò ní tèmi, olówó Èkó bàbá fún ayáàdì. Erin jogún ọlá bàbá mi náà dùn mí, ẹ̀mí àgùn ara lè kúdẹ̀tì àbàtì àlàpà wọ́n bàjá wọ́n parẹ́ ọ̀rí pátákó ẹ̀fọn kàkàkà tí tajà lẹ́nu ọmọ ológun kútere àṣàlò ògùn òsàní ọ̀sẹ̀ mọ́sẹ̀ kútere òsà ògbòmí kútere.